Wọ́n ti tún ṣàfikún sọ́wọ́ epo bẹntiróòlù o. Ààrẹ ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí, Independent Petroleum Marketers Association of Nigeria (IPAM), Ọ̀gbẹ́ni Chinedu Okoronkwo ti sọ ìdí tí wọ́n fi ṣàfikún sọ́wọ́ epo bẹntiróòlù láti 500 náírà ₦500 tí àwọn èèyàn ń tà á tẹ́lẹ̀ sí 600 ó lé náírà 17, ₦617. Aláròye gbọ́ pé àfikún owó epo bẹntiróòlù náà wáyé látàrí bí owó dọ́là ilẹ̀ òkèèrè tí wọ́n fi ń ra epo ọ̀hún ṣe ti gbẹnu sókè ju bí wọ́n ti ṣe lérò lọ báyìí. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ náà fún iléeṣẹ́ Arise Television lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 18 oṣù keje ọdún yìí, lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà, Okoronkwo ní kì í ṣe ìfẹ́ inú àwọn rárá láti fi kún owó epo bẹntiróòlù torí pé àwọn mọ̀ dáadáa pé ìnira ńlá gbáà ló máa mú wá fáwọn aráàlú gbogbo. Ọkùnrin yìí ní kò sẹ́ni tí kò mọ̀ pé òkè òkun làwọn alágbàtà ọjà epo bẹntiróòlù ti máa ń lọ́ọ́ ra epo bẹntiróòlù wá sílé wa. Owó dọ́là ilẹ̀ òkèèrè la sì fi máa ń ra ọjà náà lọ́wọ́ àwọn tó ń tà á fún wa lọ́hùn-ún. Owó dọ́là tá ń lò láti fi rà á ti lọ sókè ju ohun tá a lè daṣọ bò mọ́lẹ̀ mọ́. Tẹ́lẹ̀, oríṣìí ọ̀nà méjì la ti ń ra owó dọ́là. Báńkì ìjọba àpapọ̀ CBN máa ń tà á fún wa ní 400 náírà ₦400, nígbà tí àwọn ọlọ́jà bàràǹdà máa ń tà á fún wa ní 700 náírà ₦700. Ṣùgbọ́n ní báyìí, kò sóhun tó jọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀nà kan ṣoṣo la ti ń ra dọ́là náà báyìí, 700 náírà là ń rà á níbi gbogbo báyìí, nígbà tí kì í sì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà níbí ni wọ́n ti ń fọ epo bẹntiróòlù náà. Ó ṣòro gidi láti sọ pé iye kan ni kí wọ́n tà á fún wa lọ́jà tá a ti ń rà á. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online Television. Jẹ́mi Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.